Alájà wa Símíàtù, àwọn náà ₦50,000 lẹ̀ fún ẹran léyà.
Wọ́n ní àwọn alájà wa sí ní àtúgbà náà fi 50,000 lẹ̀ kọ́lọ́n bá wa kẹ́ wọn.
Alájà wa mú ìbátú ní òkè Mọ́gàjì, àwọn náà ₦50,000 lẹ̀.
Wọ́n ní àwọn alájà wa ní òkè Mọ́gàjí kọ́lọ́n wọ́n fi ₦50 lẹ̀ kọ́lọ́n wọn 50,000 lẹ̀ kọ́lọ́n kẹ́ wọn.
Ọ̀sẹ̀ kúkú dákọ̀ better life.
Ẹ káàsán bọ̀ ọ̀nà ọkùnjọ́ mẹ́ta ẹ mọ́ travel ni àwọn ọmọ mi lọ gbé jáde àìsàn bọ̀ látò tẹ́lì ni ẹsẹ̀ káre ẹ̀lẹ́ ẹ máa ń jẹ lámbà mi bí àwúrèbe. Kí ló wà nínú oríire tá à ní lè ṣe yébà ìdúró lẹ́gbẹ̀ẹ́ ìmí ló ṣẹlẹ̀ séyàn kú ni àfa àti kú kan subhanallah. Séyàn lè kú ládùúgbò ìkí mọ́mọ́ sàn. Ìgbà tí bàbá ńlá gan kú, èmi tí mo kọ́ mọ̀ lélẹ̀ bẹ́ẹ̀ náà ni Safarudin kó lọ fọ̀rùn kẹ. Ta ló wá lè kú o? Àbá kékeré sáfà ti kú ni.
Kúkẹ́ sẹ́yìn ò tí gbọ́ ni.
Pé kínú?
Ṣé bí àfọwọ́yá àgbàdì àtàwọn community nípa gbìmọ̀pọ̀ náà fẹ́ rẹ ọdún iléyá.
Ìdí òsàn lọ rí ọbẹ̀ dáwọ́ ẹran ọdún léyà.
Kètò wá sí àgbo, màálù ni wọ́n fẹ́ pa.
Ẹ̀ẹ́n, ta ló wá ń kówó sí lọ́wọ́?
Àfọwọ́yá àgbàdì náà ni, kódà owó tán ti dá sí wọn lọ́wọ́ yóò tó tó 500,000.
500,000?
Bẹ́ẹ̀ni.
500,000 lọ́wọ́ àfọ̀rí ògbàdé lórí ibú ara yín sẹ́ lówó lọ́wọ́ kọ̀ mí. Mọ̀ lọ́tẹ̀ mọ̀ lọ́tẹ̀ wọ́n sọ pé àríra o. Aṣọ lórí ibú ara yín lówó lọ́wọ́ tó báyìí.
Mọ́gàjì, àwọn náà ₦50,000 lẹ̀.
Anakumula, anakumula.
Àfa ìkéré, níbo lọ wà látàárọ̀?
Anakumula, mọ́níjà ló dá mi dúró, mọ́níjà ò tẹ̀tẹ̀ yẹn àtàràjà sọ̀fìyà jọ.
Láti ọmọ kàràbà ní bọ́bẹ̀ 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 alákòóbá kẹsì ọmọ wo òǹtẹ̀ àtọmọ kàràbà ní ìdákọ, èmi kọ́ ni mo gbà ó. Àwọn mọ̀kádàmù náà gbà, àwọn mọ̀kádàmù alimustọ̀fín alimujẹ́sẹ̀ alimutọ́ntọ́m sẹ́wù ẹ dákọ̀ sẹ́wù.
Ṣéwù.
Ẹ̀kẹ́ ọmọ karambà ni.
Ìyá kan.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, àwọn aláàjì wa Sọ̀díìkì, àwọn náà fi ₦35,000 lẹ̀.
Wọ́n ní àwọn aláàjì wa Sọ̀díkì páwọn náà fi 35,000 lẹ̀.
Ọlọ́ba Bright, àwọn náà fi ₦70,000 lẹ̀.
Wọ́n ní ọlọ́ba Bright náà fi 70,000 lẹ̀.
Malamu láti Sáábó, àwọn náà fi ₦60,000 lẹ̀.
Kariani, Kariani, na gode, na gode.
Ṣé o lẹ́yìn gbogbo owó tí àwọn community ti dá yẹn, ṣé kò bá àti màálù yẹn bá pé méjì?
A sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Mo máa send ₦1 million sákàǹtì.
Pablo! Pablo!
Alpha one tó ti drop, tó ti drop.
Ẹ̀yin community, àwa ni òpó múlẹ́rọ ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Táàbà ti tẹ̀lé nǹkan lè sìn án. Ẹ̀dùn àbọ̀ náà.
Allahu musta'in wa jaizatu al-mufaqafita wal mukhafita al-muqariyata wa hadiyatu al-basiratu. Alhamdulillah, mukadamu ilé ọdún ni mo aládùn ọmọ alárinrin. Ẹ wọ́n jẹ́ kí n mọ fẹnu sọ fún yín, sẹ́yìn náà bá dé ibẹ̀ máa mọ̀. Ọpẹ́ ní fọ́lọ́hun.
Sàlámù aláìkùm o.
Wa alaikum salam.
Ọlọ́.
Má pè padà, má pè padà.
Ẹ rọra.
Ẹ rà bá.
Ẹ kú ìjókòó.
Ìjókòó ni.
A sì kú ìpalẹ̀mọ́ iléyá.
Ìpalẹ̀mọ́ iléyá ni.
Yóò bá wa láyé. Kò ní bá wa nù sáré.
Àmín ní Allah. Àmín.
Ìgboro mo wà tí mo ti ń gbọ̀. Wọ́n lẹ́ fẹ́ ṣe táwọn baba ńlá yóò ṣe rí pé ẹ fẹ́ pẹran ọdún iléyá.
Bẹ́ẹ̀ ni bàbá. Kẹ̀sì ọmọ owó kìsàdò la fẹ́ pa o. Màálù la fẹ́ pa. Kódà gan, màálù méjì ni.
Méjì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Méjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ blọọkù.
Ẹ ṣé gan.
Inú mi dùn sí yín. Tó bá ń gbọ́ sínú mi, wọ́n lè kọsẹ̀.
Sínú tọ́.
Ìdí ò ṣẹlẹ̀ nínú ìlú yìí lẹ́fẹ̀ẹ́sẹ̀. Bàbá yìí tí yìí tó gbèsè gan kò pẹ́rẹ́ rí.
Allahu Akbar.
Ẹ wá wá o, ó wá ní ọdún ètì kan tẹ́mi ò fún yín.
Kí tún nù?
Ẹ jẹ́ kọ́kọ́ bí yín ní ìbéèrè lé. Ẹran méjì lẹ fẹ́ pa lọ́jọ́ iléyá. Àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá wá ṣe é ṣe tó wá lọ dí bí ẹran mẹ́rin, ó yá bí màálù mẹ́rin lẹ fẹ́ pa, bó nínú yóò ṣe dùn tó?
La ilaha illallah. Àwọn mọ̀kánà mo máa gbà. Ìjà kan mọ̀ nílẹ̀ tí mo jẹ́.
Torí ẹ̀ ló wá jẹ́ kémi wá. Èmi wá fẹ́ gbé yín débẹ̀.
Ọ̀yá.
Ṣé ródò ètì yìí wọ́n máa ń fi pamọ́? Ṣùgbọ́n torí pé ìjà apá gidi ọkàn tèmi náà sì mọ̀, mo wá fẹ́ fún yín ní update o. Tẹ́ ẹ̀ bá pa màálù mẹ́rin, ẹ má pè ń balógun mọ́.
Sínú ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ ṣeun gan.
Ẹgbẹ́ tí wọ́n jẹ́ ń já sí ń já yín sí.
Bàbá.
Ó àfọ yìí sunlé, àfọ yìí sunlé, àfọ yìí sunlé. Yín táwọn èèyàn ń sẹ́nu.
Èmi ọmọ.
Gbogbo àwọn Dangote táwọn ibi tó ń gọkọ̀ dìmọ̀dẹ̀dìmọ̀ yín tó ń sẹ́nu.
Ṣé ẹ ti ṣe tán?
Mo ti ṣe tán, bàbá.
Ṣùgbọ́n káàsì lágbè lọ.
Bisimilayi.
Àfà bá mi send ẹ̀, ok. Àfà kékeré, wọ ló ń béèrè mi.
Èmi mò ń béèrè yín, Richie, mo fẹ́ kó ṣe yahoo ni.
Dìde náà, dìde náà. Ẹ kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ mọ ṣiṣẹ́ yahoo lọ́dọ̀ yín ni, Richie.
Ah, ah, ṣé wọ́n sọ fún ẹ pé yahoo mo ń ṣe, àti pé kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ yahoo?
Ah, gbogbo ẹ̀ mo já sí i. Ẹ̀yin ṣàkọ́ mi ṣe yahoo. Èmi náà fẹ́ mọ Kawasaki, mo fẹ́ mọ lo Lẹ́kì, mo fẹ́ mọ lo 14 Pro Max. Ah, ẹ kọ́ mi ṣé ọ̀dọ̀ àfà táwa ọ̀hún, búrẹ́dì àtàkàrà náà máa ń wà náà máa ń rà wálé. Ó ì ti sú mi gàrí lọ́sàn lọ́sàn. Ẹ dákun, ẹ kọ́ mi ṣe yahoo yìí.
O ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Fún mi lákàánú ọba kan, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe 100K sí kò fi mí lọ́rùn.
Richie, ah, Richie, ẹ kọ́ mi ṣe yahoo. Richie, ẹ kọ́ mi ṣe yahoo.
Àfà kékeré, 100K yẹn ó ti tó ẹ ra tíra, wàá gbájúmọ́ kí ẹ.
Ah, Richie, gbogbo kí mo ti kà tán, mo ti kà àkọ́wí, àdáwí, gbogbo ẹ̀ mo ti kà. Richie, ṣé orí mi, mo ti ka sórí fún àti náwó, gbogbo ẹ̀ mo ti kà, gbogbo kí mo ti kà. Ah, ẹ kọ́ mi ṣe yahoo.
Kí ni mo fẹ́ ṣe fún ọmọ ẹ̀? Mo lè fẹ́ ṣe òun bọ́ iná, ṣé o mọ mọ́tò fọ̀?
Ah, àfọ̀pá, ṣé yí pátá àlàjì àti pátá àlàjá, gbogbo ẹ̀ mo ti fọ̀. Ah, ṣé yí kò tó wá tán síbẹ̀ o, ṣé yí kíní tẹ máa ń fà tí máa ń yeruku lẹ́nu, mo tó mọ bẹ́sẹ̀ máa ń
Gágá, níbo ló ti kọ́ ògbó yẹn?
Ah, ẹ mọ̀ fọ́n pa àyẹn àtẹ̀kọ́ mo ti wálé, ọmọ mo ṣi ní mí.
Ah, ọmọ líle lọ́rọ́ wọn, ìwúlò ẹ̀ máa pọ̀ gan, máa bọ̀, máa bọ̀.
Oshamo, no journey, no sleeping, new week, new blessing. Anybody wey pray for your downfall, I money, more blessing, more cash, and more finger. Lókè, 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 lọ́la kò fẹ́ àkùn. Lókè, lókè, lọ́la kò fẹ́ àkùn. Shall never pay shall never lack. Ayé wá dá, ayé mọ̀, wá dá.
Àfọ̀rí ògbàdé, ẹ kú oríire.
Ẹ ṣeun gan.
Ẹ gba five.
Ẹ ṣeun gan.
Mo bá yín yọ̀ gan.
Ẹ ṣeun ọlọ́ba.
Mo kí yín kú oríire.
Ẹ ṣeun.
Ṣé ẹ rí nígbà tá a ti lọ play Sporting sìn, tá a ti gbé Arsenal over Man U, kò sí géèmù tó dáa tó.
Sí lóòótọ́?
Kò sí géèmù tó kí tó jẹ balógun mo ti ń gbé Sporting. Ṣé ẹ rí géèmù tá a gbé òun pẹ́ẹ́ ní jẹ́wọ́ òun, ẹ tún rọrùn, ẹ jẹ́wọ́ mọ̀nà kan. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé ẹ gbúdọ̀ wà active lórí fún yín, ẹ gbúdọ̀ wà active gidi ni o, 24/7. Ó ti yẹ yín báwọn, ẹ mọ̀ pálẹ̀ lọ play match o, ẹ sì gbúdọ̀ wà active láti lè mọ̀ pé ta ló kọ́kọ́ score, ta ló kọ́kọ́ goal, ta ló kọ́kọ́ sí gbogbo ẹ̀. Ní kété tẹ́ bá ti Arsenal ti win ní báyìí, kẹ́ lọ gbowó yín ni.
Ó dà bàbá, ṣùgbọ́n ìyẹn tún wá le díẹ̀.
Lọ́nà wo?
Àmọ́ bó ṣe fi fóònù yẹ̀ wò ó, kéwù nìkan la kọ́ àlọ́ sùkúù.
Èmi ò mọ̀ pé ẹlú kó tó báyìí. Kò sí ìyọnu ntẹ́sí lélẹ̀, wọ́n rò nínú ìwé ìròyìn láàárọ̀ ọ̀la.
Ìyẹn dà.
Ó ti yé yín báwọn.
Ìyẹn dà, ìròyìn dà.
Ẹ wàá kan fún yín méjì pẹ́pẹ́pẹ́. Ní kété tẹ́ bá ti ń gbọ́ pé Arsenal win ní báyìí, kẹ́sọ́ kí ni kẹ́ lọ gbowó yín ni o, torí àwọn kinní burúkú wọ́n máa ń gbowó jápa o. Tí mo rí yín náà nù.
Ẹ ṣeun, ẹ ṣeun àbá o.
Ẹ ti di fans Arsenal látòyìn.
Ah, mo ti di fans Arsenal, Arsenal for life.
Àwọn rí yín later.
Kí lẹ máa pè é?
Arsenal for life náà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ máa ń kẹ́lẹ́ à.
Ok, ẹ ṣeun. Ah, aláwọ̀ mùsùlùmí tí máa ti lè rówó lè jẹ́ báyìí nísìn. Àwọn community, àwọn mùkádàmù gan gbà.
Látàrí bí ìjọba àpapọ̀ ṣe fi owó rọ̀gùnrọ̀gùn lé owó orí epo, èyí ló mú àwọn aráàlú túyàyà túyàyà jáde láti fi ẹ̀hónú wọn hàn o ìpè lá o, àyàfi kí ìjọba àpapọ̀ mú ẹ̀dínwó bá epo pẹtiró. Ìfọsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City lánàá lánàá yìí ló máa ṣe bẹ́ẹ̀ ló ti bani lọ́kàn jẹ́ jọjọ látàrí bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal bó ṣe fi ìdí rẹmi. Wọ́n jẹ àmì ayò 14 sí ọ̀rọ̀ yìí bá
Ìmáàmù àgbákò! Ìmáàmù àgbákò! Ìmáàmù mà ti dákú.
Omi tútù sí wọn lọ́kàn pàápàá.
Ìmáàmù, àbá kékeré, àbá kékeré dà, ìmáàmù.
Ẹni tó jẹ́ olùmọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ló bá àwọn ará iléeṣẹ́ wa sọ̀rọ̀ léyìí tó sì ṣe àdéhùn fún gbogbo ọmọ olólùfẹ́ Arsenal pátápátá o pé òun fi ń dá wọn lójú o, tó bá dọ̀dún tó ń bọ̀, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal.
Àdánwò má dé. Àbá kékeré.
Ìmáàmù, ẹ pẹ̀lẹ́ o. Agbọ́pọ̀ ẹ pariwo látọjú ohun. Ah, ẹ pẹ̀lẹ́ ìmáàmù, bò wá bẹ́sẹ̀ wà lè pẹ̀wọ̀n ọdún báyìí.
Wà ní àbá kékeré sí wọ́n ti ń jẹun.
Wọ́n ti ń jẹun, wọ́n ti ń jẹ kara ti ń balẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, anáwá wòyìn náà ni.
Ẹ lọ, ẹ lọ, yóò dà fún yín o, ẹ lọ. Assalamu alaikum.
Ìwọ bọ́ bí kú yẹn.
Ẹ farabalẹ̀, èmi náà ti sunkún darí ní ojú mi ti pọ́n. Ẹ jókòó àbíkan lọ sí ìjọba. Ẹ jókòó.
Alákòóbá ni ọ́.
Sọ dùn mẹ́mi náà nú ni ọkàn mi bàjẹ́, kódà ìjọun ìjọun. Ìwọ wọlé lọ tiẹ̀, àwọn àgbàlagbà méjì fẹ́ sọ̀rọ̀.
Mo bẹ́ ò karaba ni.
Wọlé lọ, ó ranù.
Ó dùn mí o, ó dùn mí o. Bí mo ti gbọ́ báyìí, mo bára jẹ́. Mo ní ah ah, èmi ẹ ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ṣe kó lè dá náà lábá kiri. Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ìwọ àwọn ọ̀rẹ́ rèé. Tá bá ti rí mi, àwọn trọ́ọ̀sì mi, èmi ti bá yín mọ̀ lọ́dọ̀ solution mi wà. Kódà ọ̀rọ̀ wọn wà dàbí ẹni pé ilé ọba tó jó ẹwà ló bùkún. Kódà tẹ́ ẹ̀ bá pa tó mọ́ ọdún mẹ́wàá, ẹ má pè ń balógun mọ́. Èmi wà fún yín ní update mi lèmi tún gbé wá. Ẹgbẹ́ tiwa. Ẹ má jẹ́ èèyàn gbọ́ o.
Bàbá, sọ sì máa ṣe é ṣe.
Kò ní ṣeéṣe kẹ̀. Ní tèmi náà ti ṣe darí. Ọ àbẹ́ rò pé gbogbo àwọn tá à ń ṣe sẹ́ẹ̀, ẹ rò pé owó client ni. Ẹ wo fọkànbalẹ̀ jàre, ṣáà ti ṣe tán.
Bisimilayi.
Ẹ já lọ.
Allahu
Ẹ já lọ.
Ó yá, ṣé wo ẹranjú ẹ gbọ́rùn sókè, ẹ kọ́ sápá òsì, ẹ kọ́ sápá ọ̀tún, ó yẹ wáyé rẹ̀.
Ọlọ́run ṣe mistake dá wa ni, kò mà tẹ́lẹ̀ wípé a máa ya wèrè tó báyìí.
Ó yá, ṣé wẹ́jẹ̀ rí, ẹ máa bọ̀. Ṣe rí ṣé o ₦1 million tàyà yín yìí, ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ń wá ru orí ọ̀fẹ́ yìí, ṣùgbọ́n tí ó jẹ́ wípé n tí wọ́n máa là kọjá ó máa lágbára gan ká tó lè kó fún wọn. Ṣó ti yé yín? Àmọ́ mo rí yín gẹ́gẹ́ bí ẹni àpọ́nlé. Ẹ mọ̀, mo wò wípé chief máàmù ní yín, ipò ńlá lẹ dì mú ló jẹ́ ká kówó yẹn fún yín. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ju 7 days tẹ́ ti dá yẹn lọ kẹ́ tó dá padà.
Kò lè jù wá lọ.
Ìmáàmù, àwọn tí wọ́n bá tètè dówó padà fún wa, a máa ń fojú wọn rí gan o. Àfà, tó bá ti ju 7 days lọ, ẹ rí wàhálà o, ẹ má bínú.
Lẹ́yìn 3 days ní ti dá owó yín padà.
Ó ti dà bẹ́ẹ̀. Kò sí wàhálà ńgbà náà.
Ológun Ọlọ́run.
Kò sí wàhálà ńgbà náà. Congratulations.
Ẹ ṣé gan.
Congrats. Ṣẹ gbọ́, mo mọ̀ kẹ́ máa náwó yẹn dáadáa.
Jazakumullah khairan.
Ẹ àkópalẹ̀mọ́ ọdún. Imam.
Jazakumullah khairan.
Imam, àsìkò palẹ̀mọ́. Ó yẹ ẹni ṣọ lọ́fíìsì.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Sórí bọ̀bọ̀ tó gbé mi lánàá yẹn kò mẹ́ni tí ń ṣe rárá rárá.
Silent camera. Action.
Sórí bọ̀bọ̀ tó gbé mi lánàá yẹn kò mẹ́ni tí ń ṣe rárá rárá. In fact, mo wà disappointed. As in, ó kàn ṣe ṣúkẹ́ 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 ni, kò mọ nǹkan kan ṣe 2 minutes. Bí mo ṣe wà yìí, mo kàn wà ó ní látàárọ̀ ní tí má tẹ̀lé tó máa bí ní jìbìtìbì tó máa ṣe gbogbo style máa fún tó bá lè tẹ̀wó ni o. Tóun náà bá ti lè ṣe nǹkan tí mo fẹ́ máa ṣe nǹkan tó fẹ́. Ó yìí tí kọkùnrin máa ṣe ṣúkẹ́ṣúkẹ́, kò mọ ẹni tí ń ṣe.
Hajiya, salamu alaikum.
Jẹ́ kí n pẹ́ padà.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ni mò ń gbọ́. Ìṣẹ̀lẹ̀ sọ pé ẹnìkan kó gbóyún jìgìjìgì. Ẹni Ọlọ́run ni mí. Tẹ́ bá dẹ̀ fún mi láǹfààní, èmi ò gbóyún ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Ẹ̀yin lè gbòyàn bẹ́ẹ̀ ṣe wà.
Ẹ fojú ọmọ àáfàá wò mí. Àwọn àáfàá gẹ̀lá mo eré ṣe ju. Torí pé ẹ máa forúkọ, ẹ máa fojú Ọlọ́run, ẹ máa fojú pàṣẹ sí Ọlọ́run, ẹ fi mọ́ wò wá ni. Tí bá lè fún mi láǹfààní láti jí kéwì. So orí nípa tó owó. Wo owó ló kún bẹ́ẹ̀.
Really?
Ọlọ́run káwọ́ àáfàá pọ̀.
Wow.
Ṣé àlè rí bí hòtẹ́ẹ̀ kan ládùúgbò yìí báyìí ni?
Hotel báwo? Uncompleted building kan wà bí báyìí náà.
Allahu musta'an. Kò sí wàhálà, ẹ jẹ́ ká máa lọ.
Okay.
Lọ́wọ́ kú sẹ́gan o. Ìjẹ́ tí mo lè mú kọ yín?
Sophia.
Haja Sọfíyàt wà sọfẹ̀ àlè Sọfíyàt lè kọ̀ríyàtú wà Sọfíyàt lè sọfẹ̀ wà túfẹ̀ wà sọfẹ̀ túfẹ̀ wọlé wà sọfẹ̀.
Káfíń ṣe kí àná.
Farabalẹ̀, bó ṣe kúrò lọ sọ̀ra. Mo ní kí n fi tẹ̀sùbá lẹ̀ ni. Ìgbọ́, ó ti dà báyìí. Bóyá, bóyá, bẹ̀rẹ̀ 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 dáadáa. Gàdí jẹ́ wọlé.
Tó bá wọlé bẹ̀ yẹn, kò fẹ́ pàyà ẹ sá.
Ṣọ́ọ̀kì mo ti ń sọ ẹ, eyes on you.
Ọmọ ìyá mi, mi bá tíjà understanding is a language. Ọmọ ìyá mi, báàgì tó gbé dání yẹn lèmi wá gbà. Owó ló bẹ́ mi, ọ̀rọ̀ owó ló bá mi.
Ẹ wo, ẹ dákun, owó mọ́sálásí ni.
Ogun fẹ́ pàyà ẹ ṣá, màá fọ́ block mọ́ yẹn lórí.
Wà á nígbà tó fẹ́ jẹ́ gbọ́ sí ọlọ́àní. Ah, nígbà mi ó so yìí rẹ̀ rù. Nígbà àwọn bá ti wá lọ́mọ èṣù làwa náà rẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yẹ báyẹn. Wàá wá ṣe aṣága fún ilẹ̀ fáwọn ọmọ oró káwọn lè máa lọ rí ká lè máa bọ̀ rí. Ó ti yẹ kó máa pọ̀ létí ẹ̀.
Ṣó yẹ báyẹn?
Astagfirullah, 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 owó community, astagfirullah, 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 la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ah, a'udhu billahi. Ah, ìwé ni sọ́bẹ̀ báyìí. Ah, mo dá, mo ti lọ́gọ̀, owó community, owó tí.
Bàmí, iṣẹ́ inú ṣakatẹ́ ní kí n lọ gbà lọ́wọ́ àfa wèrè yẹn ni.
Ah! Ah! Ẹ̀ka ọ̀rọ̀ yóò dáa fún yín. Ojú ò ní tì yín, ayé yóò ní bàjẹ́.
Àṣẹ bàbá mi, àṣẹ.
Ó kì í síbẹ̀, nǹkan kí sẹ́sẹ̀ rago.
Àṣẹ. Àṣẹ.
Bó wa ní sèbé lórí ọwọ́ tá a jọ sọ náà ní 70-30.
Bàbá mi, kò lọ báyẹn.
Àlàyé, á máa ṣe báyẹn mọ́. Á máa ṣe báyẹn mọ́, adé òkè jẹ fún ara wọn náà máa tí ká bọ̀ yín lójú.
Nígbà mi ní sùúrù, bàbá mi náà ni ó máa ṣe nọ́mà bàmí ẹ já tásẹ́rẹ́ sí i nà orí ń wà mẹ́ bàmí.
Sórí tẹ́ bàjẹ́ ni, orí ẹ yí ni. Ṣé o ròyìn mi fún mọ̀mọ́ pọ̀ létí àbọ̀ mo lè sọ́dá jẹ́bi tó wà.
Bàbá mi, ọmọ yín náà ni, ní sùúrù nígbà mi ní
Orí ẹ bàjẹ́, 70-30.
Ah, bàmí, kò lọ báyẹn o, 50-50. Dáadáa, 50-50.
50-50 àbí?
50-50.
50-50.
50-50.
50-50.
50-50.
50-50.
50-50.
Ó ti lọ wá, kò sí ọ̀nà.
Ẹ bá mi.
Bó ló sọ fẹ́ jẹ́ bá bíríbírí lójú rí ìbọ̀bọ̀ làgùntàn wò. Ẹ̀yin tó láyé ẹgbẹ́ òrìrìn àjò.
Nígbà ibo bàbá aláyè lọ.
Aláyé, mo dẹ̀ sọ fún yín o, mo ní bàbá yẹn ṣe fojú bọ̀rọ̀ mu.
Ah, ní sùúrù nígbà. Ó dúró bí báyìí. Mo wà bí báyìí, wọ́n wà bí báyìí. Ibo wa ló gbà? Ah, iṣẹ́ tó ti dán. Nígbà mi, iṣẹ́ tó ti dán, bàbá eléyìí jẹsẹ́ yẹn lọ sa.
Aláyé, wà láì tó bá lọ, tó bá jẹ́, tó bá wà, máa yìnbọn pa yá ẹ, mo máa padà wá débi. Bàbá, wà láì ibi tó bá lọ òní bọ́lá ń lé o. Mo sọ fún aláyé kó jẹ́ àgbà 70-30.
Ṣé yín méjèèjì náà kọ́lé? Ṣé mi ti? Ẹ ṣe ọ̀pọ̀ olóògùn, ó ní ká ẹ fáwọn 70-30, ẹ̀ ń ṣe bí kinní ẹ̀wọ̀ ẹ̀yìn lè mọ̀ jàre.
Kì í sẹ́ẹ̀bí ẹ̀ nà. Ṣèyí máa bọ̀wọ̀ ni ló yẹ kí wọ́n lè máa sọ tó ń sọ yẹn. Àbí ojú máa túnra rí ìwé àkàlàmàgò ni o.
Ilé náà wàá ga ò látàárọ̀, ọjọ́ ti lọ. Ọmọ àṣàánú wa látàárọ̀ tó yẹn wàá gẹnu kalẹ̀ báyìí.
Bọ́sùn ẹ dákun, ẹsẹ̀ ń ro èmi bí látàárọ̀, ẹ dákun.
Ní sùúrù, ní sùúrù, á ṣe sùúrù náà ni, ṣe sùúrù.
Assalamu alaikum lihidil mubarak.
Àhàhà, àfòrí ọ̀gbàdé látàárọ̀ nígbà kan bí ti dúró ń ta wọ́n retí kẹ́ máa jáde kápá ń tà pa kíá.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Jamiu, gbẹ́rọ̀ ọdún wa.
Olórí burú nìyí o, wàláhi tàlà.
Sóyí wọ̀ ọmọ bú ṣé ipa àti ìyá nǹkan jẹjẹjẹ ní sílẹ̀ sójú ọmọ ọdún mi àfàsọ̀rí yín ò burú. Adáwọ̀ ẹran màálù ẹ̀mọ́ mẹ́ran jáde, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, owó Yorùbá látẹ̀lé ibi pẹlẹbẹ la ti mọ̀ lẹ́jẹ̀. Ẹ jẹ́ ká pọ̀ mẹ́ran náà kó tó di pápá màálù.
Kò sì lè dáa fún yín. Àwọn ẹ̀dúró ní sídìí látàárọ̀, wọ́n retí kẹ́ mọ́ jáde kápá ń tà pa. Ẹ bá gbẹ wá wá débi ẹ wá gbọ́ mẹ́ran jáde, ẹ fẹ́ sórí ibú ni. Wọn ò tẹ̀fẹ́ sórí ibú gan ni.
Àfà Ìsìlámù.
Àfà Ìsìlámù wo?
Ìmáàmù.
Ọbẹ̀ tó ti bú ìtẹ̀ ni. Sọ́wọ́n yàfà gan ọ̀dàrú báyìí.
La ilaha illallah.
Orí ìdàrú ni.
Ẹni Ọlọ́run lọ tẹ̀lé ọkàn lára. Àfà Ìsìlámù.
Àfà Ìsìlámù orí ibú wo?
Àfà Ìsìlámù. Takulu lè jẹ̀bẹ́ẹ̀l.
Afẹ́ ìtìjà wèrè ni.
You that's òun nìyẹn.
La ilaha illallah. La ilaha illallah. Yes, yes, yes. Allahu musta'an.
Òun nìyẹn.
Ṣé ẹ rí i pé àáfà tó fi ń ṣépè fáwọn àáfà tó kù lẹ́yìn? Ẹ wá sílé iṣẹ́ wa, aya yín ní ₦1 million, good ₦1 million. Ẹ gbogbo information tẹ fílẹ̀ pátápátá, irọ́ pátá ni. Fọ́tò yín nìkan tá a yà, òun nìkan ni tiyín. Tí ìbá ṣọpẹ́lọpẹ́ èèyàn bí èèyàn tó já mọ́lé yín tó mú wa wá sí ìbà yìí.
Bí mo ti sọ lọ, sẹ́ẹ̀rí tẹ́ bá ti gbà báyìí, tẹ́ jà báyìí, ibi igi kaṣú tẹ́rì hun, ilé rẹ̀ nu, àforí ògbàdé nu.
Ó ti da, kò sí wàhálà.
Ẹ̀yìn ó pè ní o.
Kò sí wàhálà.
Ó pè ní o.
Ẹ ṣáà ṣe mistake àbí?
Ọ̀ mistake kẹ̀.
Kò sí wàhálà. Ẹ máa rówó yẹn.
Èmi máa ń bá yàn mú yahoo ládùúgbò. Ẹsẹ̀ káàdì ẹ gbà báyìí.
Sẹ́ni pé àfa karambà nílẹ̀ yìí, ètò ẹsẹ̀ yìí òun là ṣe mọ́ yín o. Ilé yàtọ̀ ẹ̀sìn ń ṣe yìí ọdún yìí, iná ọgbà wọn lẹ́ẹ̀tì ṣe.
Ó yá kárí. Allahu musta'an. Yẹ yẹ. La ilaha illallah. Allahu musta'an. Takunu lil jibala. La ilaha illallah. La ilaha illallah. Yẹ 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 yẹ. Allahu musta'an. Al-mustafin wa kulli jami'a. Allah. Yẹ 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 yẹ. Allahu musta'an. Yẹ Allahu musta'an. Allahu musta'an. Fọ́jàbọ̀ fọ́jàbọ̀.
Lẹ́yìn owó ẹran méjì.
Ẹ ló kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? Kò yé mi. Ah, ah, visa mi ti jáde. Ah.
Wàláì tẹ́lẹ̀ afa orí kan gbàdé, èmi yóò pa ọ́ ni. Wàláì tẹ́lẹ̀, èmi yóò pa ọ́ ni. Tọ́ba ìwọ ọtí kọjá mi, èmi yóò pa ọ́ ni. Wàláì afa orí kan gbàdé, wọ́n ti sọ fún mi ní sábà ohun tí ìwọ ọtí ṣe. Wàláì èmi yóò pa ọ́ ni. Owó tèmi, tọ́ba ìwọ kò fún mi lówó tèmi lẹ́nu, èmi yóò pa ọ́ ni. Wàláì tẹ́lẹ̀ ìwọ kò ní.
Asif Manahi.
Tọ́ba ìwọ ọtí kọjá mi, Wàláì tẹ́lẹ̀ èmi yóò pa ọ́ ni.
Asif Manahi.
Èmi yóò pa ọ́ ni. Èmi yóò pa afa orí kan gbàdé. Wàláì èmi yóò pa ni. Afa orí kan gbàdé, wàláì tẹ́lẹ̀ èmi yóò pa ni.
You dey use your future to play. You dey use your generation to play. You dey use your next generation to play.
Ọlọ́run ṣe mistake dá wa ni, kò mà tẹ́lẹ̀ wípé a máa ya wèrè tó báyìí.
Sangolos, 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 sangolos. Echibolo tọ́jà láì, echibolo tọ́jà, kolos, kolos.
Wetin dey worry dis one? Who be dis one? Comot for road.